Nígbà àṣírí ti wá tún, ẹ dá ọ̀ràn, ẹ dá ọ̀ràn, àti pé gbangba àti pé kọ̀kọ̀ ẹ ti ṣàgbákò rẹ̀. Nígbà tí Alákìtì of Arakìtì wá ṣetán tí ó tẹ́ tọ́lọ́ fẹ́ gbaṣọ yìí lọ́rùn rẹ̀, ní wá ná gàárì sọ̀rọ̀, ó lóun ń bọ́ba. Ilé kéwú tí wọ́n ti fún yín lóyè, àtẹ̀yìn àti ilé kéwú ọ̀hún, ọ̀tá ni wọ́n bá àfáà Álímì ìjẹ́ ẹ̀ta sí. Ẹ fẹ́ gbọ́gbọ́kúgbọ́ tí ẹ bá ìlú wa ní ìlúkulù yóò dún ìdúkúdún. Mo fi Ọlọ́run ọba búra. Ìdí tí ó sì fi wá rí bẹ́ẹ̀ gbọ́ lónìí. Kí lẹ̀ ń pọ́n gan? Kí lẹ̀ ń pọ́n? Kí ni ń pọ́n yín? Nílé kéwú yẹn, ilé kéwú tí ẹ̀ ń gbìjà, ilé kéwú yẹn pẹ̀lú àáfàá Álímì tìjẹ́ ẹ̀ta, ilé kéwú yẹn gbógun tàáfàá Álímì ìjẹ́ ẹ̀ta tí wọ́n fi lọ bọ́lọ̀ ni. Ṣé ń gbà tí kó wá dákẹ́ nítorí pá àfẹ́ fìtínà, torí pá àfẹ́ wàhálà, bàbá wa sì ní kásọ̀ kan. Ṣé kásọ̀ kan ní ní ti ṣẹ́wọ́ Álímì fẹ́rẹ̀ ní táwa náà sì ṣe fún wọn nìyẹn. Ní òjẹ́ gbọ́gbọ́ púpọ̀ látẹnu wa tipẹ́tipẹ́. Tẹ́bá sẹ́rí, tẹ́bá lùlù wa lùkùlù yóò dúndúnkúndún. Ọlọ́run adékíọlá ń gbọ́. Ẹ gbọ́n tẹ́ ẹ gbọ́ rí, ẹ wà tó gbọ́n tẹ́ ẹ gbọ́ rí. Kẹ́ ẹ máa jalè àfáà Álímì lógún, kẹ́ ẹ wá mú nǹkan kan, kẹ́ ẹ wá fi bojú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dákọ̀ Saheed Shittu, ń bọ̀ wá sórí ọ̀rọ̀ Saheed Shittu, ń bọ̀ wá sórí ọ̀rọ̀ ẹ̀. Mọ̀ ń rí comment ẹ̀yin tẹ́ ń dákọ̀ ẹ̀. Bí ṣé Saheed Shittu ló ní kí Alákìtì of Arakìtì of Kano kó máa gbọ́ bá lórí? Saheed Shittu ló sọ yẹn. Saheed Shittu ló ní kó bá lọ yóò dákọ̀ Sunday pé ńlá kírun Amirul Muslimin, káàfáà kan ó sì dìde nínú local government kan lábẹ́ Èkó, adarí ilé kéwú kó sì dìde kó sì pàṣẹ ẹ̀mí láti fi supersede àṣẹ tọba. Káwá ní sí òsí ó ní torí pa nímọ̀ ni ìmọ̀ yẹn pọ̀ gan, ìmọ̀ yẹn pọ̀ gan, because astronomy àti astrology kò ní dáa fún astronomy, kò ní dáa fún astrology. Òfò l'astronomy ó jẹ sí, òfò l'astrology ó sì. Kò ní dáa fún astronomy. Gbogbo bí tí astronomy bá wà kò ní sùn rí ń bẹ̀. Àwọn ọba yín jà sọ̀rọ̀ mímọ̀, torí a mọ̀ pé eré tí pẹ́pẹ́yẹ fomi ṣe nínú ọ̀rọ̀ mímọ̀. Ẹni orí ẹ pé wo ni ó mọ pàpè mọ́ra mímọ̀ mọ́ra ẹ̀? Ẹni orí ẹ pé tó gbádùn tányányá, tó sì gbà pé nìkan mẹ́ta ń pè ní Ọlọ́run, wo ni ó mọ wá pè mímọ̀ mọ́ra ẹ̀ pé àwa ní máa kò ṣe èèyàn gidi tí í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ pátá tá a mọ̀ nǹkan kọlọkọlọ wọn ni. So gbogbo ẹ tá a bá rí tí bá ń ṣe bẹ́ẹ̀, tá a bá dákẹ́ fún, ojú tá a fi wo ni pé ó súnmọ́ kí nǹkan kọlọkọlọ ẹ̀. Ta ní jẹ́ astrology? Ta ní jẹ́ astronomy? Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé wọ́n ní ká gbé ìmọ̀ kan kó wá gbáwájú ìmọ̀ tọlọ́run, kó gbáwájú ìmọ̀ Ànábì? Kò sí ìmọ̀ tọ́lọ́, kò sí ìmọ̀ kankan tẹ́sìn tí wájú ó yé wa kó gbọdọ̀ gbáwájú ìmọ̀ Ànábì àbí yóò gbáwájú ìmọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo mọ̀tẹ́ fẹ́ dákọ̀lá gbọ́rí, gbogbo mọ̀tẹ́ fẹ́, gbogbo mọ̀tẹ́ dákọ̀lá mọ̀rí, a mọ̀ wọ́n. Kò gbọ́dọ̀ gbáwájú ìmọ̀ tọlọ́run ni, kò sì gbọ́dọ̀ gbáwájú ìmọ̀ tànábì. Níjọ́ tí ìmọ̀ yẹn bá ti tako tọlọ́run tó tako tànábì, á gbé ìmọ̀ yẹn sẹ́gbẹ́ kan, á wà lọ tọlọ́run sápáná. Déédéé ìmọ̀ tí yóò bá ṣe déédéé làákàyè mùsùlùmí ilẹ̀ sí máa introduce. Ẹ̀sìn yóò introduce ìmọ̀ tí ó ṣe déédéé làákàyè mùsùlùmí. Ṣé gbogbo èèyàn ni ó gbọ́dọ̀ mọ astronomy àti astrology ni?
Ìmọ̀ tó bá jẹ́ pé èèyàn kan ṣoṣo ní ń dá a mọ̀, tí ẹlòmíì àtẹ at least bóyá 90% èèyàn ò lè kò láǹfààní àti mọ irú ìmọ̀ yẹn, kò sí dájú ayé náà. Àṣírí wá ń tú nísìnyí pípa àfa Alimi lè ń bá jà. Nígbà àṣírí ti wá tún, ẹ̀dá ọ̀ràn, ẹ̀dá ọ̀ràn, àti pé gbangba àti pé kọ̀kọ̀, ẹ ti sàgbákò rẹ̀. La'natullahi alaykum. Àfi tí wàhálà àfa Alimi ò bá sínú tó gbé Ìsìláàmù ró nínú ìlú lókù, Ìsìláàmù tẹ́yìn fi ń ṣe fáàrí, àfi tí wàhálà àfa Alimi ò bá sínú tó gbé ró, tí bàbá òun ò sì sá eré kóun fẹ́ sá, òun sáfẹ́ dọlọ́lá tipátipá, òun fẹ́ dolówó ayé, kò sá eré ẹ̀. Bẹ́ẹ̀ mi ti ń ṣe lórí ọ̀rọ̀ àfa Alimi yìí, báwọn bàbá ńlá mi ti ṣe lórí ọ̀rọ̀ àfa Alimi nù. Àwọn bàbá ńlá mi, ìta àfa Alimi bá fẹ́ ìnìfẹ́ wọn, ìta àfa Alimi bá kọ̀ lẹ̀kọ́ wọn. Àwọn bàbá ńlá mi ò fẹ́ nǹkan kan tá àfa Alimi kọ̀ rí. Àwọn bàbá ńlá mi ò wá kọ̀ nǹkan kan tá àfa Alimi fẹ́ rí. Àtìdílé ìyá mi, àtìdílé bàbá mi, àfa Alimi wọn tẹ̀lé. Níjọ́ tí wọ́n ń ja ogun Ìlọrin, gbogbo ibi tí wọ́n bá ti ja ogun, níjọ́ tí wọ́n ń jà, àwọn bàbá ńlá mi náà ń jagunjagun tó tẹ̀lé àfa Alimi. Àwọn náà ń jagunjagun tí ń bẹ lẹ́yìn àfa Alimi. Kíkó wá ó jáde kó sọ tiẹ̀ pé àwọn bàbá tiẹ̀ náà ń bẹ ń bẹ o, àwọn bàbá tiẹ̀ náà ń bẹ ń bẹ o, àwọn bàbá tiẹ̀ náà ń bẹ ń bẹ o. Níbo làwọn bàbá tiẹ̀ yín wà níjọ́ náà? Wàláhì, ọ̀rọ̀ tí mo, wàláhì, bó ti rí mo ṣe sọ. Báwọn bàbá ńlá mi bá wá fi ọkọ̀ àti idà jagun lẹ́yìn àfa Alimi níjọ́ tá àfa Alimi ń bẹ, bá àfa Alimi ò bá sí máa wá tá a jẹ́ àrọ́mọdọ́mọ àwọn baba ńlá tiwa, á fi ọ̀rọ̀ ẹnu àtọ̀rọ̀ Ọlọ́run ọba jagun lẹ́yìn àfa Alimi tó nínú yóò máa ṣe déédéé báwọn baba ńlá wa ti ṣe. Kíkọ́ wá ó fi bí baba ńlá rẹ̀ ti ṣe hàn. Ta ní ń jẹ́yìn tẹ́ ẹ̀ bá ti mọ àfa Alimi láàfa àgbà alásọ̀sẹ̀? Bí takò bá wá bálé àfa Alimi, á sì wá dá kó jẹ́ látọ̀dọ̀ yín. Ìtakò kan bọ̀ wá bá àfa Alimi o, wọ́n fẹ́ takò àfa Alimi o nílẹ̀ Yorùbá ni o, ní èyíkéyìí ìlú tí ìbá jẹ́ nílẹ̀ Yorùbá yìí ní àbíbòmí ni, á wá dá kó jẹ́ sẹ́yìn ó sì wá fi èsì yín, sẹ́yìn ó gbà pé látọ̀dọ̀ yín ni ó ti wá. Ọlọ́run wá dójú tì yín, ó dójú tì mọ́ yín. Bẹ́ẹ̀ sì nímọ̀ tó, ìlú òpè yín dá sọ̀rọ̀ rí. Bí agbọ́nrin yìí ìwọ náà bá wa di bímú, ìlú òpè yín dá sí rí. La antum wala aba'ukum. Wọn ò pè yín dá sí rí, wọn ò pè rán bàbá yín kankan dá sí rí. Àbùkù kan yóò kan ó kan ìmọ̀ yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, mo búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, n ò kọ́ bẹ́ẹ̀ mi yóò bàbá lọ. Tó bá jẹ́ pé lórí eléyìí bá ní, tẹ́ ẹ bá gbé ọ̀bẹ sí mi lọ́rùn tẹ́lẹ̀ ẹ fẹ́ dùn yín, sọ pé ká ẹ dùn ni. Àṣírí yín wá ń tú, àṣírí àníyàn yín sì ń túpa. Àfáà ní mílẹ̀ ń bájá, ká dáa fún yín, ká dáa fún yín, àtẹ̀yìn àtọ̀gá yín, ká dáa fún yín. Ẹ kọjú sílé Alimi, ẹ ní nísinmi. Ẹ ti nà gàmú sòro kà á tán lé yín. Ẹ máa toko òrókò bọ́ sóko òrókò tó ní. Ta ní ń jẹ́ yín? Àmọ́ bí ẹ ń bọ̀ láti tipẹ́tipẹ́, afẹ́kẹ́ ẹ fẹnu ara yín sọ bẹ́ẹ̀ ti jẹ́ ni. Ẹ fẹlẹ́ ẹ̀dẹ́lẹ̀, ẹ fẹlẹ́ ẹ̀dẹ́lẹ̀ kó pẹ̀ ẹ̀dẹ́ ńlá ṣe fún yín. Bẹ́ẹ̀ dẹ́gbẹ̀jọ ni, bẹ́ẹ̀ dẹ́gbẹ̀fà ni, bẹ́ẹ̀ dẹ́gbẹ̀je ni, kó pe nǹkan ẹ̀ fúnra oníkọ́ ní fẹnu ara ẹ̀ pé kú. Ẹ ti pé àdánwò wọnú ayé yín, ẹ tún nísinmi má. Bó ti wò ká sọ yìí yín ó pọ̀ tọ́lọ́run ó fa gbogbo ẹ̀yà máa yín la, àfi tẹ́ ẹ bá tún àníyàn yín sí lókù pẹ̀lú àfáà Alimi. Àfáà Alimi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀ ń sọ lé ta ni yín?
Àfáà Alimi lásọdún Sunday, ẹ̀yin sọ pé àsọdún Monday, tá lẹ́yìn? Uffin lakum wa lima ta'buduna min dunillah. Ẹ ní gbádùn. Alákìtì of Arakìtì tún wá lẹ́tọ́ àti jáde láti mọ́ fún wọn ránṣẹ́ sọ́ba. Àwa ń wí, àwa ń wí, à ń wíru, ẹ̀ ń wíru, à ń sọ̀rọ̀, gbogbo yín wá ń jáde, ẹ̀ ń disturb fóònù mi, ẹ̀ jẹ́ kí n nísinmi. Ẹ̀ ń pe fóònù mi láàárọ̀, ẹ̀ ń pè lọ́sàn, ẹ̀ ń pè nírọ̀lẹ́, ẹ̀ ń pè lálẹ́, ẹ̀ ń pè lóru. Bí nǹkan kan báyìí ṣe mí, ẹ dáràn, ẹ dá ọ̀ràn, ẹ dá ọ̀ràn. Wàláhì, ọ̀gá yín ò rojọ́ kóòtù, wàláhì. Ó lè rìn kò lè rìn, bó ṣe kó máa jó yóò dé kóòtù, bó ṣe kó jórin wọ kóòtù, wàláhì yóò dé kóòtù. Bàbá bí yín dá rádaràdá tẹ́ ń ṣe, tẹ́ ń pè mí pèkúpè, tẹ́ bá bí yín dá, yóò mẹ́mi dání. Ṣé ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe ni? Ogun tá a rò pé ta ni wọ́n ti ń ju òkò rẹ̀ wọlé wá, ó wá jẹ́ ilẹ̀ ń jù ú. Àṣírí yín wá ń tú. Níjò ni mufti a wá ṣépè fún gbogbo yín báyìí? Kèèmọ̀ kóṣù kan tí bàbá yìí wọ̀nyí lépè pé àfi tí ìbá ṣe wípé ẹ parọ́ mọ́ òun lókù. Ara yín mà ó mà àwọn kan wá ní ara jẹ́ ẹ̀gùn, ara yín mà jẹ́ ìpè o. Kèétí ìpóṣù kan gbogbo yín sì ń ṣiṣẹ́. Ara yín jẹ́ ìpè. Bára àwọn kan ṣe jẹ́ ẹ̀gùn, ara yín jẹ́ ìpè jẹ́ lára yín. Ogun ní sí ní mú èpè, kìí sí ní ìjà. Alákìtì of Arakìtì ló sì mú ijó níjẹta. Ijó yìí mọ́ pọ̀. Ọlọ́mọdé asinmi ní wọ́n sọ báyìí. Ẹ́ ní wọ́n yín mú sọ́wọ́. Ẹ̀dákun, níjọ́ Alákìtì wá dà báyìí? Alákìtì of Arakìtì land, oṣù kan èpè. Ẹ kọjú sí Ìlọrin, ẹ ń bá Ìlọrin jagun. For your information, títí táyé yóò fi ní jẹ́ ayé mọ́, àwọn tí ó máa jọba wa ń lọrin ni wọ́n ti ń jẹun. Èmi ò mọ̀ ń tẹ́ gbogbo ń tẹ́ bá rí ẹ sọ̀rọ̀ ayé dà. Àwọn tí wọ́n máa jọba wa nílọrin, emir, emir, amir, àwọn tí ó máa jẹ́ ni wọ́n ti ń jẹun. Àwọn tó wà ń bẹ̀rù náà ni wọ́n ń jẹ láti pilẹ̀, àwọn náà wọ́n máa jẹ lọ títí láé. Bí bàbá eléyìí bẹ́ẹ̀ bí wọ́n bá ti gùn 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 lórí ìdùnnú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àláfíà ara, tó bá ti tó tásìkò kẹlòmíì ò bọ́ bẹ́ẹ̀, àwọn náà wọ́n tó bọ́ bẹ́ẹ̀. Kò lè bọ́ sínú ìran yín láyé àti láyé. Kí lẹ fẹ́ fi kún? Tẹ́ ẹ fẹ́ sọ recognition pé ìlú ìgbé ìbáyìí pẹ̀lú wá jẹ́lu tó dáa, ẹ fẹ́ sọ recognition the authority, tí a kàn recognize yín lásán, a kàn recognize yín lásán lásán. Àpá ìmọ̀ rẹ mọ́ yín lá kálẹ̀ ẹ̀mọ̀ nǹkankan. Ibi tí wọ́n ti wá fún yín ní recognition yẹn lẹ wá kọjú ogun sí, ká dáa fún yín, ká ara gbá fún yín. Bó bá rọra gbá fún yín, yóò fọgbà mọ́ yín lọ́wọ́, ká ara wó fún yín. Ẹ á rí dùnú mọ́. Ọlọ́run ó faṣọ yìí yín ya bẹ́ẹ̀ sì kọjú sílé Alimi. Èmi fi bínú sọ̀rọ̀, àlàyé ọ̀rọ̀ ni máa ń ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ Alákìtì of Arakìtì land in Kano, ọ̀rọ̀ rẹ̀ gba kéèyàn ó fi bínú sọ̀rọ̀. Èyí tẹ́lẹ̀ kí n má dá sí mọ́, mo ti fi lẹ̀. Bẹ́ẹ̀ lórí péèjì mi, ẹ̀ lè bá fídíò yẹn níbẹ̀ mọ́, mo ti delete ẹ̀. Àwọn àáfàá wa ti pèpè ibi táwọn fẹ́ rè, mo sì ti ṣe fún wọn. Ẹ̀yin àáfàá wa, ọ̀rọ̀ lọ́rin lélẹ̀. Ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ àáfàá Alimi lélẹ̀ yìí. Àáfàá Alimi bá wa tán, a sì bá àáfàá Alimi tán. Àwọn bàbá ńlá wa ò láàfáà méjì, àáfàá Alimi làáfàá wọn. Wọn ò láàfáà mi. Kò sẹ́ni tí Ó tọrọ lọ́wọ́ Ọlọ́run rí níwájú nínú àwọn bàbá tiwa. Kò sẹ́ni ó tọrọ lọ́wọ́ Ọlọ́run rí pé kọ́lọ́run jẹ́ kó mojú àfáà Álímì lọ. Báwọn sàábé bí ò sí sí sàábé kankan tó tọrọ lọ́wọ́ Ọlọ́run pé kó mojú ànábì lọ. Kò sí sàábé tí ń tọrọ kó mojú ànábì lọ. Bẹ́ẹ̀ ni ò sí sínú àwọn bàbá wa ẹni tó tọrọ pé kó mojú àfáà Álímì lọ. Wọ́n gbà pé káàfáà Álímì wà wájú báyìí, káwọn ó tẹ̀lé, káàfáà Álímì máa wá sọ ohun tó bá fẹ́. Tọ́rọ àfáà Álímì ò ní sọ nǹkan tọ́lọ́wọ́n bò bá fẹ́. Ń làwọn fi sọ̀mìtì ọ̀rọ̀ wọn sọ́dọ̀ tiẹ̀. Àfáà Álímì, ìwọ́dà àfáà wa, ohun tó bá ti fọ̀ Àlùkùránì ni ó jẹ́, àṣẹ tó bá ti pa àṣẹ súnnà ni ó jẹ́. Kò sẹ́ni tí máa wá jẹ́, everybody ti gbà bẹ́ẹ̀. Bẹ́yìn bá dé lónìí tẹ́ fẹ́ sípa àwọn baba ńlá yín, ẹ̀yin nu ẹ bàpìlẹ̀ ara yín jẹ́. Ṣẹ́ra wa tá a ṣetán láti bàpìlẹ̀ tiwa jẹ́, a máa bá yín fà tá a fi lọ bọ́lọ̀ ni, a máa bá yín wọ̀ ni. Báwa ní mi ò bá kan ẹ̀yin ó kan àwa náà. Báwa ní mi bá ṣe bàbá tiyín bàbá tiwa ni. Báwa ní mi bá sáàfà yín àfà tiwa ni. Alákìtì wa ń sọ fún ọba ìlú tiwa, Alákìtì of Arakìtì land. Alákìtì wa ń sọ fọ́ba ìlú tiwa wípé ṣé wọn ò ní sánmọ̀ lu tiwọn ni tàbí ṣẹ̀ṣẹ̀ ń pe Sókótó. Kò ní dáa fún ọ, kò ní dáa fún ọ. Ó mú sòrò sọ ẹnu. Alákìtì, ó kó sínú ìdààmú ayé for you láti bí àfáà Álímì wípé tí wọn ò ní sáà máa ń dùn wọn ni ká dáa fún ẹ mọ́. Ó sì nàgà mú sòro, ó sọ̀sọ̀rọ̀ ẹnu, ó ní bọ́m̀bẹ̀. Alákìtì of Arakìtì land ń pèrè ẹ lóní mímọ́, Ọlọ́run bá sì ń já ọbọ̀. Ìyẹn fẹ́ bínú sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ẹ wá disturb fóònù mi, ẹ jẹ́ ń gbádùn. Ẹ ń pè mí lọ́tọ̀, ẹ ń pè mí lọ́sẹ̀, ẹ ń pè mí lọ́tọ̀, ẹ ń pè mí lọ́sẹ̀, kí n tẹ́mi? Ẹ̀yin akírun Monday, alọ́ba ti ní akírun Sunday, a sì kírun Sunday, kí ni fìtínà bí yẹn? Kí ni yẹn ṣe dìjà? Yegede àwòyálé yín o, ilé Álímì sálàyà. Yegede àwòyálé yín, ilé Álímì sálàyà o.